Àgbà kì í ṣòro bí èwe.
Ẹ kú kàlẹ̀ gbogbo ẹ̀yin ọmọ kóòtù òjíire nílé lóko káàkiri gbogbo àgbáńlá ayé. Èmi náà mà tún ni Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹ yá àwábì kan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Nínú mọ́tò lọ wà ní ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ jẹ́ ó gbọ́. Ọkọ pé ìyàwó, ìyàwó pọkọ, ẹ̀yin ọmọ ẹ pé dádì yín, ẹ jẹ́ wọn kẹ́kọ̀ọ́ mẹ́. Ẹ̀yin akọ̀wé kọ wúrà, ìwé yìí tẹ̀ ń kà yọ wọ̀ yín lórí, ẹ rí fi ṣe rere. Ẹ̀yin òṣìṣẹ́ ọwọ́, àdá ọba, ọkọ́ ọba kò ní sa yín lọ́wọ́, kò sì ní sa yín lẹ́sẹ̀. Ewu ìbalé, ewu ìbalé, kí ni jẹ́ bẹ́ẹ̀? Kí ni jẹ́ ewu ìgbálé? Lọ́dọ̀ àwọn alákọ̀wé máa pè ní disvirgin. Kéèyàn gba ìbalé lára obìnrin. Ìjọ tí obìnrin kọ́kọ́ dá ọkùnrin mọ̀ ní jẹ́ ìbalé. Ewu wo ni wàá mẹ́mẹ́? Ẹ̀kọ́ ọbẹ̀ ní wàá kọ. Ayé àkàkàtà, ayé àkàmàrà. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ṣubú látọjọ́ tó ti pẹ́, ṣùgbọ́n wọ́n ń wá ohun tí ọ̀sọ̀nù kì. Ìhun tó dínà ajé ẹlòmíì, ìhun tó jọ́rọ̀ ayé ẹlòmíì ó bàjẹ́, àfọwọ́fà ló máa pọ̀ jù. Wàá kọ́gbọ́nú eléyìí. Ewu ìbalé ni o. Arákùnrin kan ní orí ọmọ yìí olóúnjẹ kan ní síríìtì kẹta sọ́dọ̀ wọn. Ọmọ ìyá yìí rẹwà lóòótọ́, ṣùgbọ́n oúnjẹ nìyá rẹ̀ ń tà. Ọmọ yìí ò kàwé, tọ́lọ́ lọ́wọ́ ò fún lẹ́bùn ìwé kíkà, ìṣe ń bá ìyá rẹ̀ ta ń jẹ. Ọmọ yìí ní akíkanjú iṣẹ́, í máa ràn ìyá rẹ̀ lọ́wọ́. Tó arákùnrin yìí ló wọ́n fi ọmọ yìí. Ọmọ yìí gbọ́ gbà, ìyá rẹ̀ mọ̀, gbogbo àwọn èèyàn tó ń ta ń jẹ fún, tí wọ́n jọ ń ra ń jẹ ńbẹ̀, gbogbo wọn ni wọ́n dá arákùnrin yìí mọ̀. Yóò gbóúnjẹ fún, yóò fún lówó. Lọ́pẹ́lọpẹ́ ọmọ yìí lárákùnrin yìí fi rí káwọn á máa pè é ní bọ̀dá akọ̀wé. Bọ̀dá akọ̀wé tọ̀rọ̀ fẹ́ràn ìwé púpọ̀. Ọlọ́run sì fìwé náà ó fi yí ọmọkùnrin ọ̀hún. Ó kàwé o, ó kàwé. Ọwọ́ àdìjọ́ kan ó ti kàwé, ó fẹ́ parí. Ó wá sọ fún ọmọbìnrin yìí tipẹ́tipẹ́ látìgbà títí ń fẹ́ra ní tí ń fóúnjẹ ẹ̀fẹ́ lọ o, pé lágbájá jẹ́ ń gba adé lórí kíní yìí, jẹ́ ń gbọ̀rá lára ẹ̀, ẹ̀ mọ̀ túmọ̀ rẹ̀. Oníjẹ́ òun ò súnmọ́ ní jẹ́ bẹ́ẹ̀. Oníbọ̀dà akọ̀wé, ẹ má ti súnmọ́ mi, ẹ má ti súnmọ́ mi. Àwọn òbí mi sọ fún mi pé àwọn gbọ́ pé wọ́n nínú àkọsẹ̀jayé mi, ẹni tó bá gbà àbálẹ̀ mi, òun ló gbọ́dọ̀ fẹ́ mi o, wọ́n lè wú àbẹ́. Torí pé wọ́n sọ pé ọmọ ẹlẹ́gbẹ́ lòun. Tó ẹ̀yin kọ́ yìí, ọmọbìnrin yìí náà ti dàgbà dáadáa. Ó wá ń tẹ ọkùnrin yìí pé bọ̀dá akọ̀wé, tẹ́ bá mọ̀ pé ẹ̀ní fẹ́ òun, ẹ má gbàgbá léwu o, wọ́n ló léwu o, wọ́n ló léwu o. Tó arákùnrin yìí, ẹ̀sùn àwọn akọ̀wé, ọkọ̀ àwọn ìbò táwọn ìbò lẹ̀, ẹ mọ̀, wọ́n bá fẹ́, takọ̀wé bá fẹ́ pààyàn kú, yóò lọ Mr Biggs, yóò lọ ra àwọn mídìmídì, yóò rà fún oníkọ́ mi panu. Òun nífẹ̀ẹ́ rẹ̀, kò sí ohun tóun ò lè fi búra, òun lè fi òun búra, òun lè fi bàbá òun búra. Ẹ̀yin kọ́ yìí, ó ṣe ohun tó fẹ́ ṣe. Sẹ́wọ̀n pé obìnrin tí yàrá ń fẹ́, bí yàrá ti lóòdù ẹ̀ lẹ́ẹ̀kan, ó ti di kọ́sítọ́mà. Láti bẹ̀ lọ, ó bẹ̀rẹ̀ sí ní fún ọmọ níbàálò ní gbogbo ìgbà, ní gbogbo ìgbà. Ọmọ náà ti gbà pé ẹnì yìí fẹ́ fẹ́ òun. Ṣàdédé lójijì, arákùnrin yìí parí ìwé rẹ̀ tán. Ṣùgbọ́n kú bí Oṣù díẹ̀ dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ tí ó parí, ọmọ yìí lóhùn lóyún. Ó sọ fún bọ̀dá akọ̀wé, bọ̀dá akọ̀wé ní ń bo. Òun ọmọ ọlọ́ọ̀dọ́ gbá, òun ọmọ ọlọ́ọ̀dọ́ àwọ, wọ́n bò òun yọ à, wọ́n ti sọ fún un pé òun ò gbọ́dọ̀ sẹ́yìn o, pé ẹni tó bá gba àbálẹ̀ òun, òun lòun gbọ́dọ̀ fẹ́ o. Ó ní à, òun ò lérò pé yóò lè wọ̀ o. Òun sunkún sunkún, ọmọbìnrin yìí ó sunkún sunkún sunkún. Ìyá rẹ̀ gbọ́, wọ́n bara jẹ́, wọ́n fara ya pa. Ọ̀dà akọ̀wé kọ̀ wáyẹ̀ kò ṣe báyìí pẹ̀lú ọmọ yìí. Gbogbo èèyàn ló ti mọ̀ ẹ́. Ó ní láyé sọmọ tí ó kàwé lò wọ́n wàá fẹ́, ẹ̀yìn kọ́ yìí. Ọmọkùnrin yìí ó parí ìwé rẹ̀, oríṣẹ́ gidi, ó sì ní owó lọ́wọ́. Ọmọbìnrin yìí ń dátọ́ oyún pẹ̀lú àwọn òbí rẹ̀. Nígbà tí ó bímọ, ìbejì ló fi bí, ọkùnrin méjì gidigba gidigba. Ìgbà tí owó ńláńlá dé ọwọ́ ọmọkùnrin yìí, ó tíráfù ọlọ́ọ̀lú òyìnbó. Ó ṣiṣẹ́, ó tún dolówó, owó tó pọ̀, ṣùgbọ́n bí ṣe ń ṣiṣẹ́ tó tó fún lówó tó kò ní àṣeyọrí. Ó ní lọ́kì, ṣùgbọ́n kọ̀ ọ̀tọ̀ ní lọ́kì, ọ̀tọ̀ làṣeyọrí, kọ̀ láṣeyọrí. Ó lọ fá láàrin bí ọdún 10, oríṣiríṣi obìnrin ló ti bá pàdé, kò sẹ́yìn tó dúró lọ́dọ̀ rẹ̀. Ó ṣe wẹ́dìn fún àìmọye obìnrin, tó bá ti kù dẹ̀dẹ̀ báyìí wọ́n fi lẹ̀ ní, tó bá ti kù dẹ̀dẹ̀ báyìí wọ́n fi lẹ̀ ní, ẹ̀yìn kọ́ yìí. Ó sì fẹ́ ìyàwó dórí márùn-ún, èyí tó wá sí karùn-ún. Kò sí gbogbo tẹ́sítì tí wọ́n máa ṣe, wọ́n ní nǹkan kan ò ṣe kọ̀sọ́mọbìnrin o, nǹkan kan ò ṣe sọkùnrin náà, ṣùgbọ́n ìbá da láwọn tó jẹ́ tí wọ́n jẹ́ ọmọ Yorùbá tí ń fọ̀rọ̀ lọ́wọ́ ní kọ́kẹsẹ̀ ẹlẹ́bọ̀, nǹkan kan ṣe, nǹkan kan ṣe, nǹkan kan lẹ́gbẹ̀ẹ́ kan ibì kan. Ìyá ìyàwó rẹ̀ ni wọ́n máa sọ̀rọ̀ yìí fún. Ìyá ìyàwó bá jáde sọ̀rọ̀ yìí. Ṣé mọ̀ pé òǹbí gidi ò ní fẹ́ kọ́mọ wọn wà ní ọkọ kọ́mọ rọ̀ mọ́ gbẹ́jọ́. Wọ́n débi gbá, wọ́n lárákùnrin yìí lọ́sàtọ́fà, wọ́n débi àwo, wọ́n lárákùnrin yìí lọ́sàtọ́fà. Ńgbà wọn á dé ọ̀nà kẹta sí kẹrin, wọ́n ní arákùnrin yìí lọ́mọ ń ta, ó lóun ò bímọ rí. À, wọ́n ló ti bímọ. Wọ́n ní kódà ìbejì ni. Wọ́n wá júwe arábìnrin tó bí fún, ọmọbìnrin tó bí fún, ó pupa báyìí, kò ga jù báyìí lọ. Ọwọ́ arántí làákàyè ẹ̀ sọ. Wọ́n ní ọmọbìnrin yìí dandan ni ó gbúdọ̀ fẹ́ o, torí tó wà nú àdéhùn ọmọbìnrin yìí. Tọ́ba tó fẹ́ ọmọbìnrin yìí làṣeyọrí rẹ̀ ó tó wà ní ó tó rí nǹkan ńláńlá gbèsè láyé. Kóun ní òwò iye obìnrin tó ti fẹ́ lẹ́yìn rẹ̀, èwo ló dúró? Ǹjẹ́ wọ́n ǹjọ́ kan sọ pé òun lóyún rí? Wọ́n ní wọn sọ pé àwọn lóyún rí. Gbogbo tẹ́sì tí wọ́n ṣe, kí ni wọ́n wí? Wọ́n ní òsì nǹkan kan tó ṣe. Ẹ̀yin kọ́ yìí, wọ́n bá wálé. Nígbà wọ́n wálé káàkiri káàkiri káàkiri, wọ́n bá wá ọmọbìnrin yìí lọ bí tíyà rẹ̀ ti ta ń jẹ látijọ́ ń bo. Wọ́n bá béèrè lọ́wọ́ àwọn àà lágbájá látijọ́ tí wọ́n ti kókó míì ké sọ̀rọ̀ ọdún 7, wọ́n sá tẹ̀bírí tẹ̀bírí. Ẹ mọ̀ pé tọ́lọ́wọ́n ọba ní fìyà jẹni yóò gbé ní pàdé aláàánú. Wọ́n sá pàdé ẹnì kan ní àà ní kíní ni wọ́n kó lọ, ojú èbí wọn lọ. Wọ́n débẹ̀, wọ́n wá ọmọbìnrin yìí rí o. Ìgbà wọn wá rí, wọ́n bẹ̀ yá, wọ́n bẹ̀ ọmọ. Ó ṣèlérí ọkọ ọmọ àtìyá okó wọn tíráfù. Ìgbà tó kó wọn tíráfù, eku ń kó bí eku, ẹyẹ ń kó bí ẹyẹ. Ìyàwó tó padà fẹ́ ìgbà yẹn, ọmọbìnrin yìí òun náà finú soyún, ọfẹ́ ìgbọ́mọpọ̀. Gbogbo ẹ̀yin bọ̀dá, bẹ́ẹ̀ bá rọmọ ẹlẹ́pà lílá, bẹ́ẹ̀ rọmọ oníbọ́ọ̀lì bíbójẹ, bẹ́ẹ̀ rọmọ búrẹ́dì, ẹ kù mọ́lẹ̀. Ẹ̀kọ́ lélẹ́yìí o, fẹ́mi àtìyín o. Ẹ̀kọ́ lélẹ́yìí o, fẹ́mi àtìyín o. Wọn wọ́ mi ò tó, màá fi gọ̀gọ̀ fa. Ẹ má jẹ́ àfọwọ́ ara wa fa wàhálà. Ọ̀pọ̀lọpọ̀ ní lọ ṣọ́ọ̀ṣì, ní lọ orí òkè, ní ń gbàdúrà ní tibìkan bọ́ọ̀bì kan. Aṣọ tó sì wọ̀ sọ́nù jìbìtì lólu tó fi ra aṣọ yìí, bóun làdúrà rẹ̀ sì fẹ́ gbà? Ẹ kíyèsára. Ọ̀pọ̀lọpọ̀ náà ọmọbi tó ti ṣubú dànù tọ́jẹ́ pé ń sáré káàkiri, èyí á máa kíyèsára o. Ewu ìbalẹ̀ ìwọ̀n tó ọba ti ní jẹ àwé máa fi rùn mú o. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ní Lukman ọmọ Àyẹ́dàrẹ́, bàbá ọgbọ́n ọmọ àdàgbà. Tẹ́ bá fẹ́ darapọ̀ mọ́ wa lórí WhatsApp, 08032983298. Ẹ bá fẹ́ pàdé wa lórí Facebook, ẹ lọ search fún Life Spiritual Solution. Kí ni mo pè é? Life Spiritual Solution, capital letter lẹ́ẹ̀fi kọ́. Ẹ wàá pè 0032983298. Ẹ bá fẹ́ ràn lọ́wọ́ abọ́yá ẹ̀ tí wà ní ọkọ tipẹ́ ni, ẹ̀rọ ọmọbí ni, àbẹ̀fẹ́ béèrè nípa àkọsẹ̀jáyé yín, ẹ̀ka sí mi. Ẹ sápé 08032983298. Ire ire kàbìtì.
Ọ̀sẹ̀ àdúrà. Bàbá ìrẹ́kọ̀ọ́ ìmọ̀ ìta.
Bá sọdún o.